Allahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Qasim.
Akramakumullah.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ.
Akramakumullah.
Àmọ́ halkọ̀ yìí kò ní gbà wá tán
Ayakumullah.
lérí ọ̀rọ̀. Bá a bá fẹ́ jòkó nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ, á lo wákàtí 3, a ní ti dé lájì ọ̀rọ̀. Àmọ́ a wà kọ́ta ara wa.
Afúnra ń táyì.
A fúnra wa ń táìmù lórí ẹ̀. Níbi tá a bá rí yẹn dé, a tún máa kọ̀ntínú nígbà míì.
Ayakumullah.
Tọ́rọ̀rọ̀ yìí ní di more explanation.
Explanation dáadáa.
Albayanu tam.
Ayakumullah.
Ó ní díẹ̀. Ara pé kò sí ẹ̀rí pé ọ̀rọ̀ wọn kan júlẹ̀ ni.
Bọ́ndù.
Jumla ni.
Lódìdí.
Àmọ́ jumlatun mufida.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Kì í ṣe jumlatun munkara.
Mashallah.
Jumlatun mufida. Ó ti yé liman arada an yadhakkara aw arada dhukura. But jumla yẹn ni kí n wá ṣe àlàyé lórí ẹ̀.
Sírí ẹ̀.
Ọ̀tọ̀ ni pé ń tí lágbájá wí yìí kó dìbọn gẹ̀ pé òun ò wí bẹ̀ mà.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé, èyí òun ò lè ṣẹlẹ̀ torí kò sẹ́rí fún un. Ẹ gbọ́.
Akramakumullah.
Kò sẹ́rí fún kí á pé ń tá wí wọn àwí bẹ̀ mà.
Mashallah.
Àmọ́ àlàyé ìṣe bayan òun ni ó mú kí n tá ń sọ. Ó ti bá wọn.
Naam.
Marma, kí wọ́n ń pè marma? Ibi tá ń ju nǹkan sí, tá ń ta fà á sí. Tájẹ́tì wa, ó ṣeun. Ó ti bá wọn, màkọ́sídù tí à ń sọ̀rọ̀ lérí ẹ̀.
Tá a gbà lérò.
Tá a gbà lérò, òun ni ó ní di bayan. Kì í ṣe ọ̀rọ̀ tá a sọ òun ni a pè é, kì í sọ̀rọ̀ mọ́.
Àwí bẹ́ẹ̀ mọ́.
Number one ni wípé ká fojú ara wa wò ó. Bí àwa mùsùlùmí ti ń ṣe ìsìláàmù yìí,
Ayakumullah.
bí àwa àfa ìsìláàmù, múláwa àfa ń rùn sáyé. Everybody nísìn lóòrùn tòní, àwọn àfa ni. Mùsùlùmí ń kíbò sí àwọn àfa. Àtà mùsùlùmí ẹgbẹ́ wa ti hate wa.
Wallahi lazim.
Wàlàhákú àhákọ́ ayukọ́ọ̀lì.
Òdodo ló dáa jù láti
Anabi sí ni kúlẹ̀ haqqa wàláwù ala nafusika.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbìyànjú ẹ fi òdodo múlẹ̀.
Kódà bó jẹ́ wọ́n ló
Kọ́dà bọ́ jẹ́ ìwọ lọ́sẹ̀ mọ́ lérí ẹ fòdodo múlẹ̀. Yọ ta wá láà lóòótọ́ bá ti wí ni, àmọ́ yọ padà lọlẹ̀ lára wa.
Ayakumullah.
Ó ti wá àwa àfa àrùn sáyé, àrùn sáwọn èèyàn, àrùn sí mùsùlùmí ẹgbẹ́ wa ká tó pé ẹni tí èsè mùsùlùmí. Bẹ́ẹ̀ débi kan nísìnyí, bẹ́ẹ̀ bá wọ àfa bá wọ bì kan nísìnyí, recognize àbí ẹ̀ má pè recognition tí wọ́n fún àwọn àfa mùsùlùmí ẹgbẹ́ wa ò fẹ́ fún wa, má bèèrè lé tẹ́lómi ò fún wa.
Bẹ́ẹ̀ni.
Sá àrùn báwọn. O ti èyí ń generation ọ generate both gbogbo tí ń jẹ́ àfa sofiyan wa salafiyan wa shi'ayyan tí ń bá ń bẹ nínú ìlú tá a wà yìí. O ti báwọn tí ń bẹ Nàìjíríà, tí ń sẹ̀mí Nàìjíríà tó ní. Sofiyan, Salafiyan, shi'ayyan.
Àti Súfì àti Sálàfì inú wa, Àti Ṣíà inú wa.
So kọ́dà bí Màtúrídíyà bá ń bẹ ń yà yìí.
Ní Nàìjíríà yìí.
O ti yé báwọn, òun náà ń bẹ ń bẹ.
Àwọn náà rùn sáyé.
Kó wa gbogbo wa là ń rùn sáyé. A lè àwọn àfáà tàná ojúwe ara wọn, wọn à ní sọ pé àfáà ni mí káyó tó pé àfáà ni wọn.
Masha Allah.
Ọ̀rọ̀ ti di wípé àwọn èèyàn ń sáfà wà àfáà.
Allah.
Wọ́n ń sá àti súnmọ́ wa. Bá àfáà bá ṣàdúrà fẹ́ lómi wọn ò ní sàmì. Tọ́ra mà wípé àdúrà tá à ń ṣe ni tá à ń ṣe fáwọn àwọn, wọn ò fọkàn sí pàdúrà àwọn lè gbà, torí wọ́n rí wípé ibi táwọn ti ń bá ọwọ́ wa ọ̀gbọ́ ibi tí ọ̀dà mọ sọ́nú ọ̀rọ̀ mi tí mo sọ ń jò ní ipa àwọn tí ò kéwú ó ti yé wa wọn. Èyí tí mo fẹ́ sọ yìí ó ti yé bẹ́ẹ̀ yẹn bá kó tì í òun náà yẹn tún ṣàlàyé òun náà ní bàyá ni wípé àwọn tí ò kéwú, tí ò lọ́lé kéwú, tí wọ́n ní ìmọ̀, wọ́n sì níbẹ̀rù Ọlọ́run jà wá tá a kéwú lọ. Ọ̀kan tó nù.
Sọ bẹ́ẹ̀.
Ọ̀gbọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ bàbá.
Ọ̀kan tó nù ni. Torí pé àwa alájíṣẹ́ fáwọn pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run ròyìn iná báyìí, ẹ̀rọ ọmọ wa bà wọ́n.
A sì ròyìn àlìjẹ́nà, wọn máa sojú kòkòrò káwọn olè wọbẹ̀, wọ́n bá múra sí iṣẹ́. Àwa tá à ń sọ fún wọn, àwa sì ń bẹ́ẹ̀ bí tá à ń ra mú. A practicalize ti agbédání, a value alukur'ani tí ń bẹ lọ́wọ́ wa, a value anabi gan tọ́ra tó gba tá a gbaṣẹ́ fún gbẹ̀lẹ́, tá a value Ọlọ́run tó wá ní sí ọ̀hún gan tó gbé kalẹ̀ fún wa.
Allahu alayhi wa sallam.
So o ti get?
Ayakumullah.
Èyí ò ní wípé àárùn sáyé òun ọ generate Ọ generalize gbogbo tí ń jẹ́ àfa.
Generalize. Sufiyan.
Suniyan.
Wasalafiyan.
Ẹ wasalafi Wasi'iyan.
Wa maturidiya. Wasi'iyan. Wa ila ma sha Allah.
O ti yé báwọn, èyí ò dúró báwọn. Sọ wá bá ti wá wípé àrùn sáyé yìí, sọ ma pé kì í jẹ́ pé gbogbo àfa ní rùn sáyé, sọ ma pé àwọn kan ni wọ́n ń rùn, ó ti yé, ni wọ́n fi wípé àwọn àfa ń rùn sáyé, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹsẹ̀ máa dá yẹn rí wípé àwọn àfa ń rùn sáyé, àyàfà àwọn báyìí ń jásí pé èèyàn ọmọ tí ń wí nù. Ọ̀gbọ́.
Akramakumullah.
La tusakki ala Allahi ahadan.
Ẹ má bọ́
Balillahu yusakki man yasha. Àwọn tí wọ́n bá ń bẹ nínú àwọn àfa ní sámà níta ń lò lọ́wọ́ ìta lọ́ bàjẹ́ délò ní bó ti bàjẹ́ tó yìí, àwọn tí ń bẹ nínú àwọn àfa sámà níyì tí wọ́n sì jẹ́ níire, táwọn jẹ́ bàkíyàtú àwọn mùtàkọ̀dìmí, àṣẹ́kùbọ̀ àwọn tàná tí wọ́n ètí tán, àti àwọn tí wọ́n láwọn wà lórí mílà àtàwọn tàná tí wọ́n gbẹ́sẹ̀ kú mẹ́ mọ̀ká díẹ̀ nínú wọn, nínú àwọn àfa wa tí wọ́n fẹ́ kájọ wọn.
Bẹ́ẹ̀ni, ẹ dákọ̀ wọn jọ.
Nínú mọ̀ká bá Sheikh Daoud Alfanla, mọ̀ká bá Mudirul Markaz, mọ̀ká bá Ìmámù àgbà ńlọrin, mọ̀ká bá Mamale, mọ̀ká bẹ́ẹ̀, mọ̀ká bá mọ̀kádàmù àgbà, àtàwọn tí wọ́n bá tún jọrú wọn bẹ́ẹ̀, àwọn yìí ń product mutakọ̀dìmí ni wọ́n.
Dókítà àná ni wọ́n.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Wọn èé ṣe àwọn tí wọn èé sòní, product àná ni wọ́n. Àmọ́ ẹsẹ̀ máa yẹrí wọn, àwọn tí wọ́n fẹ́ bú wa sí wọ́n yẹrí wọn. Nígbà ẹnìkan ṣe ń tí ọ̀rá nísìnyí, kí ni wọ́n wí nísìnyí? Wọ́n bú wọn náà, wọ́n bú àwọn àfa, wọ́n bú Ìlọrin. Ẹnìkan ṣoṣo náà ló ṣe nǹkan yìí.
Nínú Ìlọrin.
Nínú Ìlọrin. Wọ́n bú Ìlọrin fa, wọ́n bú gbogbo àwọn àfa àgbà, wọ́n bú gbogbo àwọn eléri, wọ́n bú àwọn tá a fi ń ṣe fáàrí.
Òdílé wọn náà bú.
Wọ́n bú dílé.
Tó bú lé kí ó tó.
Wọ́n bú lé kéwú, wọ́n bú lù. Ṣé ìlú lọ́ra ń sẹ́? Ṣé lè kéwú lọ́ra ń sẹ́? Ṣé mọ̀lẹ́bí lọ́ra ń sẹ́? Sáwọn àfa wọn ránṣẹ́? Òun lọ́mọ bí ó ti gba iṣẹ́ tó gbà tí ń fi ń jẹ́rú sẹ́ni tó ìjà sí pé aṣọ Ìsìláàmù ló dàbòrà, aṣọ àfa ló dàbòrà, aṣọ tàṣọ́wùfù ló dàbòrà.
Masha Allah.
Sígbà tí àwọn sọ yẹn, wọn ṣé wọ́n yẹn rí ẹ̀ kọ́sìm?
Akramakumullah.
Wọn ò ní yẹn rí ẹ̀.
Wọn yẹn rí ẹ̀.
Fúnra Ọlọ́run ni yóò máa wá yẹn rí àwọn, yóò máa dá àwọn tó bá jẹ́ ẹ̀sà tiẹ̀ yẹn fúnra rẹ̀. Àwa ká yàn kó wa náà sì mọ ẹ̀sà, àmọ́ á generalize ẹ̀ náà ni. Kò tí ì bá bọ́ọ̀ bá tún yẹn rí rẹ̀, yóò wá dàbí ìgbà tó sí pé àwọn tó yẹn rí ẹ̀ fún un, bí ìgbà tó já sí pé ọ̀ńdọ́gbọ́n fọ àwọn yìí wọ́n mọ́ ni.
Ó sì rí nù bàbá.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Náà èyí ò jẹ́ ẹyọ kan.
Ẹyọ kan. Bàbá, ẹlẹ́ẹ̀kejì tó wá dá yẹn pọnyán nílẹ̀ tó di fà á lọ́tún fà á lọ́sì kíní kan ní ṣé ó tara ní.
Ẹ̀hẹ́, òun ni ọ̀rọ̀ Sufi.
Àwọn Sufi làbàyé jẹ́, àwa làbàjẹ́ láyé fi bàjẹ́.
O ṣeun Kọ́sìm, yóò wá dáa fún ọ.
Àmín.
Barakallahu fika.
Àmín.
Su tafawumu bẹ́ẹ̀ miss ṣé misunderstanding náà lápè ayé bẹ́ẹ̀ kọ́ ni kéèyàn misunderstanding ọ̀rọ̀ tí a sọ yẹn àbí ká misquote, o ti yé báwọn. Ibi tí n ta fà lọ.
Mọ̀rọ́mù wa.
Màrọ́mù wa kéèyàn wá.
Change ẹ̀.
O ti yé báwọn. A sì ní póòlù, òun náà ń pè ní marma. Kí ni póòlù tó máa, o ti yé báwọn. Òun ẹni tí ń sọ ní hari goalkeeper ní harisul marma.
Goalkeeper.
Goalkeeper. Ibi tá a wá ń ju nǹkan sí, tá a ń ju ọ̀rọ̀ sí ni, o ti yé báwọn, ó níbi à ń ta fa rẹ̀ lọ. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ní gbogbo ilé ẹ̀kọ́ láyé, gbogbo bí ẹ̀kọ́ wà láyé, téèyàn bá ṣe exam, ilé kéwúrọ̀ wa ní abiléèwé, tó o bá ṣe exam, tó o bá gba 10 over 100, 10 min mi'a, 10 fi mi'a, àbí ẹ̀hẹ́ tó bá gbà, wọ́n bá kọ́ sórí kínní rẹ̀ ń jọ rìsọ́ọ̀tì bá jáde, kí ni wọ́n kọ síbẹ̀? Rọ́ọ̀zìb.
Fail.
Failed náà wọ́n kọ síbẹ̀.
Red biro wọ́n sì fi kọ́.
Red biro wọ́n kọ. Àmọ́ láti ọba ti wà láti ibi 30, yóò máa di jẹ́yìd, àbí bẹ́ẹ̀ kọ́?
Makibulu.
Makibulu kó barakallahu fika, makibulu nù ni. Tí n bá ti ń wà ní 50, jẹ́yìd. Tí n bá ti wà ní 60 to 70, jẹ́yìd jidda. 90 to 100, òun náà máa jẹ́ mumtaz. Àmọ́ àwọn tí ń jẹun súfí lónìí, láwọn àfáà tá ń jẹun súfí lónìí, ó ti yé báwọn, a ní 10 over 100 inú ìtún ayé ṣe, inú ìtún ìsìláàmù ṣe, inú ìran ìsìláàmù lọ́wọ́. Wa ana sufiyu.
Wa ana sufiyyun.
Wa anta sufiyu, wa hadha wa kullukum sufiyun.
Masha Allah.
Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Sufi lèmi náà. Bí n bá jò kàdíríyà ni mi, bí n bá jòkó rẹ̀ kí n máa ṣe, gbogbo ẹni ó jòkó tó kóyàn jọ nìkan kọ́ ló ń sufi. Ọgbọ́.
Àgbọ́yé.
Gbogbo àwọn àfáà wa nílẹ̀ yìí, ó ti yé báwọn, sufiyun ni wọn. Àmọ́ gbogbo wọn náà kí wọ́n jòkó. Ó ti àwọn a'immatu masajidina.
Masha Allah.
Ó ti báwọn, àwọn ń súfì yìí, àwọn náà ni wọ́n bíúdi Islam
Masha Allah.
tó fi ní àsáàsù, ó ní àsáàsù tó dáa, ó ní good foundation, ó ní. Wọ́n sì ṣe bìnáwù tasawuf, wọ́n sì bìnáwù Islam lórí tasawufu nígbà náà láti fi ṣe tẹ́síkíyà nafsi fún àwọn èèyàn, láti fọ ẹ̀mí àwọn tí ẹ̀mí wọn dọ̀tí. Àwọn ni dókítọ̀ ó ń súnfì ni dókítọ̀ tó fẹ́ fọ ẹ̀mí àwọn èèyàn mọ́. Àwọn ni àwọn èèyàn ó gbé ẹ̀mí lọ ọ̀dọ̀ wọn wípé ẹ kó wa lọ sọ́dọ̀ Ọlọ́run, wa fẹ́ fọ ẹ̀mí mọ́.
Wọ́n sì ń kó wọn lọ tẹ́mi wọ́n
Tá sì ń kó wọn lọ sẹ́mi wọ́n sì ń mọ́. Àwọn ẹ̀yìn wọn là ń pè ní asòfìyún, torí wọ́n ṣe àtàsọ́wúfù lè ìsìlámì, tàsọ́wúfù ti Islam tí ń pèpè lọ síbẹ̀. Òun náà sì ní tọ́kátún ruhiyya, òun lágbára ẹ̀mí, òun ló bí karama fún wa. Ó ti ní wọ́n fi dẹni tí ó ní karama tí gbogbo ayé wọn ń tọ́ka wípé bẹ́ẹ̀ bá lọ ìlú báyìí, ẹ lọ lọrin káì, bẹ́ẹ̀ bá ti débẹ̀, ìmọ̀lẹ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀, àwọn àfa bẹ́ẹ̀, àwọn ni wọ́n bíúdi gbogbo iṣẹ́ táwa ń jẹ lónìí kalẹ̀. Mọ́ wá bí gbogbo ń sún fí èwo làwa ti bíúdi kalẹ̀ kún yín yàtọ̀ fún wípé à ń da iṣẹ́ tí wọ́n ṣe nù.
Ayakumullah.
Mọ́ máa ń tí ń wí.
Akramakumullah.
Ẹ sì wí.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ó ní ìdìbàyà nìní. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí kalẹ̀ lánàá, gbogbo àwọn àgbàlagbà àfáà tá ń dá kọ́ wọn ni, tá a máa kà wọn, a máa kà wọn lọ́kọ̀ọ̀kan, àfáà gbá, àfáà báyìí, àfáà báyìí, àfáà sàlẹ̀ báyìí, àfáà òkè báyìí, àfáà dìkìní kan báyìí.
Ayakumullah.
Gbogbo àwọn àfáà tá ń dá kọ́ wọn tó kọ́ wọn ọ̀parẹ́. Tẹ́ bá wo àwọn tíra Sheikh Adam Lamahatul Billur, ẹ bá orúkọ àwọn àfáà, àwọn mashahiru ulama Ìlọrin, láwọn àfáà tí wọ́n lo ìgbà náà, kulluhum sufiyun.
Gbogbo wọn sùn.
Kò sí sálàfí ẹyọ kan nínú gbogbo wọn. Kí ni mo pè é?
Kò sí sàlàfíà kankan nínú.
Ee, àmọ́ sunni ni wọ́n, torí pé masáàbí alùzunna wal jamaa ni wọ́n, àṣàyíra sì ni wọ́n.
Madhhabuna hadha tariqatuna hadhihi.
Tọ̀rọ̀kọ́tùnà hadhihi muqayyadun ala bil kitabu wa sunna. Báwọn ti lò alkitabu wa sunna, òun ni wọ́n fi lò. Á bí òun tasawufu tí ń ṣe tasawufu lónìí pé aina alkitabu wa sunna, aina alkitabu wa sunna? Torí pé n ta ń pè ní alkitabu wa sunna ni wípé yajtanibuna maharimallah. Ọgbọ́.
Akramakumullah.
Wọ́n yantahuna amma nuhu anihum, wọ́n máa kọ̀ ntọ́lọ̀ ń bá ní wọ́n máa ṣe wọn ní débẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n gbé sún tasawufu wa tá a fi gbà lọ́wọ́ wọn, táwa ń jẹ́ khulafawu wọn, tá à ń jẹ́ àrólé wọn, gbogbo àwọn tí wọ́n ti lọ ni tí gbogbo ní gbogbo amabi kábàárì kó wá sí wọn sí, táwọn yẹn ń débẹ̀ wá lọ lè tán lọ lè kí wọn tí wọ́n sì yára wọn. Ó ti yé gbogbo wọn ni ntí wọ́n fi di Tán fi ṣe tàsọ́wúfù wọn, òun ni kún ó jìnnà sí àwọn akílà ń pè maharim, àwọn nǹkan ìwọ̀, kún ó sì súnmọ́ àwọn nǹkan halali. Ọgbọ́.
Àgbọ́yé, àgbọ́yé.
Wọ́n súnmọ́ halali, wọ́n jìnnà sí haram. Ìwájú mọ́ halali, jìnnà sí haram yẹn, wọ́n ti tẹ̀lé àwámírù Ọlọ́run, wọ́n sì kọ àwọn nàwáhì rẹ̀, wọ́n jù rẹ̀. Ọlọ́run ní àwọn sì yà ní sí. Wọ́n bá a fa débi aṣọ wíwọ̀, wọ́n wá halali fa wọn débi aṣọ wíwọ̀. Omi lè má laṣọ méjì, ó lè má laṣọ ju méjì lọ. Èyí ń fi ká kírun, èmú kan lòdì àdúrà. Wọ́n bá a débi ilé gbígbé, wọ́n bá a débi nǹkan jíjẹ, wọ́n sà á kún tó jẹ.
Bá a débi wọn ráyè wọn sí.
Wọ́n bá a débi wọn aráyé wọn ò sì wá níta. Òun là ń pè ní zuhudu. Zuhudu èyí ṣe wípé ẹni tí à ń jẹ kọ́ ni zuhudu. Ẹni tí ó dúró dìgbà tí Ọlọ́run ó mú un wá, kò ní fà á ní túláàsì, kò sì ní gba ọ̀nà ẹ̀bùrú àbí ọ̀nà haram àbí ọ̀nà ká pa èèyàn àbí ọ̀nà ká ṣẹbọ àbí ọ̀nà ká lo ìlòkulò kó lè bá a pè àsìkí wá.
Kíláàsì.
Àwọn jòkó dá àsìkí wọn ọ̀fọ́ fún àsìkí wọn jòkó pé tọ́lọ́ ń bá mú ọ wá pàmòdà àbá bó sì lọ́ọ̀ wá kọ́ máa lọ. Àṣẹ́kùbọ̀ ọrú ẹ̀ lẹ́ba lẹ́nu Mọ̀lánà Sheikh Adam tí bàbá ń sọ wípé ìfẹ́ owó Ọlọ́run má fún mi o, èyí tó fún mi nínú mímọ́ àti ẹ̀yìn náà tí n fi ń sàǹfààní fáyé ó tó mi. N ta ń pè ní súfìnù. Ó ti yé bá oní súfì wo ló lè sọ rú ẹ̀? Irọ́ Sheikh Adam sọ lónìí ni mò ń sọ o. Báwọn bàbá wọn ti wá lò ó lánàá nù ni. Àwọn ni wọ́n bíúdi gbogbo ntí à ń pọ́n lónìí, tí wọ́n fi ń pọ́n wá lé, tí wọ́n fi ń pè wá ní nǹkan. Àwọn bàbá wọn ni wọ́n ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀ wà pẹ̀lú wàhálà ni wọ́n fi ṣiṣẹ́ nì, pẹ̀lú àìsùn ni wọ́n fi ṣiṣẹ́ nì, pẹ̀lú ebi ni wọ́n fi ṣiṣẹ́ nì. Wọ́n ṣe é pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù tọ́lọ́hún fara ni wọ́n sì máa sọ pé ahad, ahad, ahad.
Ìwọ náà. So ni ọ́.
Wọ́n ní wọ́n náà ni wọ́n ní anta, anta, anta Allah, anta, anta Allah, asoniọ́ wàhádàkà la sharika laka. Wọn ò wá nǹkan kan nínú sukhrufal hayati dunya. O ti wa àwọn là ń pè ní sufiyun. Amma nahanu fi hadha al-asri, fi asrina hadha, lasna sufiyin bal nahanu mutasawwifun. O ti bá wọn o lè ma èèyàn ò lè understand tí n sọ àfi kó fi ma malfarku bayna asòfíyà wa tasawuf. Asòfíyà wa tasawuf. Ẹlòmíín bẹ gan tí ń jẹun sufi, wọ́n yẹ pé ń tá a sọ yìí ó lè má bàa la mu, àmọ́ òun gan fúnra ẹ̀ ká bí wípé kí ni ń jẹ́ sufi, kí ni wọ́n ń pè ní asòfíyà, kí ni wọ́n sì ń pè ní àtasawuf. Farku bẹ kọ̀ mọ́. Almutasawwifu wa sufiyu. Almutasawwif wa sufiyu. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ tá ń dakọ̀ wọn, tá ń jẹ́ àlùbáríkà àwọn tó yẹ pé ó kọ tí wọ́n bíúdì kalẹ̀ lọ́sọ̀ wá dẹni yìí ká tó gbaṣọ yìí lára ara wa. Àwọn bàbá wọn ti gbé aṣọ yìí kalẹ̀ fún wa tá a wọ̀, a sì fa ya mọ́ra wa la.
Subhanallah.
Látara kíni? Látara sukhrufal hayati dunya, yìnrìnyìnrìn ayé.
Akramakumullah.
Wọn la ìfà ya mọ́ra wa la. Ó kè ń gbà tọ́ wá rí bẹ́ẹ̀ kọ́sìm.
Na'am.
Asufiyu almutasawifu lẹni tí ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe tẹ́síkíyàtù nafsi, ẹni tó wà tí ń practice lọ́wọ́, tó wà nílé ẹ̀kọ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ rẹ̀.
Wọ́n ẹsẹ̀ ń fẹsẹ̀ rẹ̀ lé ojú ọ̀nà, báyìí là á ṣe, báyìí là á ṣe, yóò máa ní tẹ́síkíyà, yóò ní tẹ́rkíyà. Ọgbọ́.
Na'am.
Ọgbọ́dọ̀ ní tẹ́rkíyà kó tó ní tẹ́síkíyà.
Kíá.
O ti wọ́n gba àwọn nǹkan kan lọ́wọ́ rẹ̀, èyí ọ̀dà, èyí ọ̀dà, èyí ọ̀dà, tí wọ́n kọ́kọ́ ní tán pè ń súnfínú tàṣọ́wúfù nu. Ọba kọ́kọ́ wọlé, wọ́n kọ́ ṣe test fún ọ, wọ́n ṣe screen, wọ́n ṣe x-ray fún ọ, wọ́n ṣe kílẹ̀ tó ń pè scan, wọ́n ṣe scan. Tó bá ṣe scan fún ọ tán, wọ́n wo bi tí o wíkì sí, wọ́n wo bi tó kù sí pẹ̀lú Ọlọ́run, wọ́n wo bi tó kù sí pẹ̀lú Islam. Tó bá wò, tó bá rí pé o tí balance, wọ́n kọ́kọ́ fẹsẹ̀ rẹ̀ lé ojú ọ̀nà náà. Àkọ́kọ́ tí wọ́n àwọn Súfí lánàá kọ́ máa ṣe ni pé wọ́n kọ́ máa lọ lé kéwú.
Wọ́n kọ́ lọ kéwú ná, tán bá wá kéwú, ibẹ̀ wọ́n ti máa wá mọ bó wọn ṣe mórí ọ̀dọ̀ Ọlọ́run wọ̀, wọ́n máa bá a bọ̀ bẹ́ẹ̀. Àtà tó fi já sí wípé ẹlòmíì ò tí ì gba ọwọ́ mukadam, ó sì ti wà lọ́mọ 70 years, kì í sì gba mukadam, torí pé àwọn ṣé wùrẹ́ ọ̀run pé ó sì kù díẹ̀ kì í débi tí ń lọ. Wọ́n sì máa gáìdì ẹ̀, ṣé wọ́n máa gáìdì mùrídìí, ó ti yé báwọn báwo yóò máa gáìdì ẹ̀, kò ní jí yóò máa gáìdì ẹ̀, kò ní jí ọkọlù ìwọ̀, yóò máa gáìdì ẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run, wọ́n máa ti lọ bẹ́ẹ̀. Òun ni gbogbo wọn àní fi mọ́ tí wọ́n fi di sòfì yù. Ó ti yé báwọn. Àmọ́ lónìí x-ray mélòó la ṣe? Ṣé wo mùkádàmù wọn ló ṣe x-ray, ló ṣe scan fún mùrídìí ẹ̀? Mùkádàmù wọn ló ṣe x-ray fún mùrídìí ẹ̀, tó chẹ́ẹ̀kì ọkàn rẹ̀? Ó ní tí wọ́n fi microscope kí lẹ́ ń pè ní wọ́n máa fi ya kí ni wọ́n, tí wọ́n fi scan, àbí tí wọ́n fi scan ní ẹ̀mí mùrídìí. Àwọn èyí ń mọ̀, wọ́n scan ẹ̀mí rẹ̀, wọ́n mọ̀ pé ẹ̀mí eléyìí ò tí ì mọ́, ẹ̀mí rẹ̀ ò tí ì gbàfà. Wọ́n tọ́ ẹ̀mí wọn rí ẹ̀mí náà, tán bá rí ẹ̀mí wọn tán, tán bá rí pé pure, wọ́n á tún fi sí, wọ́n tún wá fi sí fíìdì kọ́ máa kọ́kọ́ darí àwọn kọ̀ọ̀kan náà. Tán bá wá rí pé bí bá ti ń lọ, gbogbo àsìkárù tí ń bá ń ṣe ní ṣé wọ́n ọmọ wo bí tákàntì rẹ̀ ń lọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n máa wo bí tí àkáǹtì rẹ̀ ń lọ.
Naam.
Ṣé ń wọlé lọ́hùn?
Ṣe ń ṣiṣẹ́?
Ṣé ń ṣiṣẹ́, ṣé ń ṣiṣẹ́, ṣiṣẹ́ rẹ̀ ń dọ̀hùn? Bí mùrídìí bá ń ṣiṣẹ́ nulẹ̀, ṣé wọ́n máa rí ẹnu lé mùrídìí tiẹ̀ ti ń ṣiṣẹ́? Èwo lórí ti ń ṣiṣẹ́? Kíló kíló oríṣi ara rẹ̀ bẹ̀ ló tó rí ti mùrídìí.
Èyí tó tó rí tó ń kó ni.
Àwọn èyí wọ̀nyí sì kó iṣẹ́ ọmọ mùrídìí ti ń ṣiṣẹ́, ẹlòmíì ń kó iṣẹ́ mùrídìí ni. Gbogbo iṣẹ́ tí mùrídìí mi ń sá aláwọn àsìgárù ní ń sá kó òun fẹ́ wọlé Ọlọ́run, ṣé wù ní fi ń sìn? Ńgbà wọn dojú ayé rú tán, wọn dojú gbogbo ẹ̀rú tán. Ó ti yé wa, wọn a gbọ́dọ̀ máa bá kì í rọ́ lọ bẹ́ẹ̀.
Àfi ká ṣe.
Àfi ká ṣe check and balance Láàrin ara wa, a gbọ́dọ̀ check and balance.
láàrin ara wa.
Àwọn ká wò pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn kan máa bú wa, àwọn tán fẹ́ bú wa tẹ́lẹ̀, wọ́n máa ráyè bú wa, wọ́n ti bú wa already. Ká wá sọ fúnra wa bí a bá kù sí, ká ṣe check and balance, ká wá tún kinní yẹn ká rebuild ẹ̀, ká reform ẹ̀, Ká lè balance.
Ká lè balance.
Tá a bá wá balance bẹ́ẹ̀ hẹ́n, ìgbà wo látò wá lẹ́nu àti sọ̀rọ̀? Òun ló bí àṣẹ táwọn tàná ń pa, àṣẹ dàmọ́ lónìí. Àwọn tàná sọ pé báyìí ni kórí ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọn ni kórí báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó sì máa rí bẹ́ẹ̀. Òun là á fi ń pè wọ́n ní pé wọn ò sọ bẹ́ẹ̀ kọ́ mọ́ rí bẹ́ẹ̀. Ó ti yé, mélòó làwa sọ lónìí tó rí bẹ́ẹ̀? Mọ̀tàsọ̀wìfúnà làwa, àìkú òní ojú ọ̀nà, àìbọ́ sí sòfíyà, tàsọ́wúfù là ń ṣe lọ́wọ́, à ń rìn lọ́wọ́ ni. Tá a bá débi à ń lọ látòdì sùfíyùn.
Àkàrà àwọn kan láì tí ẹ fẹ́ kí á mọ̀ ń bi ọ̀rọ̀ tẹ́ ń ṣàlàyé fún wa ni pé àwọn tí wọ́n ti dé manzila asùfíyù gangan nírú gbogbo ọ̀ràn fasad, àwọn muharramat, Àní bá wọn ń bẹ́ẹ̀.
Ẹ lè bá wọn bẹ́ẹ̀. Ẹ lè bá wọn bẹ́ẹ̀.
Àwọn ti wà nílé Ọlọ́run, wọ́n ti ní wùsùl, wọ́n ti dàpọ̀ mọ́ Ọlọ́run. Àmọ́ àwa mútàsọ́wífù tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe tẹ́ríkíyà tẹ́ríkíyà bọ̀ díẹ̀ díẹ̀, A máa wọ̀dọ̀ Ọlọ́run díẹ̀, a máa wáyé díẹ̀.
Bẹ́ẹ̀ ni. A máa wáyé díẹ̀.
Àwa yìí làwa ń kọntribútù bàjẹ́ sí Ayé lónìí.
bàjẹ́ sáyé lónìí. Àwọn wa ní 90%.
Àwa mútàsọ́wífù tá à ń ṣẹ̀ṣẹ̀ ń practice súfì yẹn, àwa ní ìbàjẹ́ wa wá kó 90%.
àwa 90 Percent. Àwọn tó jẹ́ sòfíyù gangan, táwọn ti wọlé, tí wọ́n ti débi tí wọ́n ń lọ, tí wọ́n ti gba wizam, wọ́n ti wùzúl, wọ́n ti gba wizam, àwọn ẹ̀yìn àwọn ń jẹ́ 10% láyé tòní.
Irú àwọn yìí lẹ sọ wípé àwa kọ́ la máa wá purify wọn.
Àwa pa purify wọn, Ọlọ́run fúnra ẹ̀ ní ó purify àwọn ẹ̀yìn fúnra ẹ̀.
Òun ni ó máa wá fi wọ́n hàn wá pàwọn eléyìí ẹni wa leléyìí.
àbá kọ́sìm tọ́lá àwọn ẹ̀yìn gan táwọn wíyìn gan, àwọn ẹ̀yìn gan ọ̀jáde, àwọn bẹnulé, àwọn táwọn wíyìn bẹ́ńlẹ̀, gbogbo yìnyín táwọn ń bá kí wọn bá wa lọ, àwọn ń sunkún lọ́wọ́ báyìí.
Inú wọn ń bàjẹ́. Àgàrà wọn fún wọn lọ.
Kí ni mo ní wọ́n ń ṣe?
Wọ́n ń sunkún lọ́wọ́.
Wọ́n ń sunkún lọ́wọ́.
Inú wọn ń bàjẹ́.
Inú wọn ń bàjẹ́. Òun lákàn pé àwọn súfí, àwọn súfí, àwọn súfí, kẹ́lìmọ̀ àwọn súfí, Àwọn bàbá tàná ló ní súfì. Akàyà kẹlímà òun ni àwọn ń tàsọ́wúfù làwa. Àwọn èdè súfì, onítàsọ́wúfù ni àwa.
Àwa tó ń najú tó ayé. Àwọn sùfìyùn, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni
náà làwọn názọ̀rù sí wọn. Sòyẹn gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì. Èyí tí mo sì wí yìí kọ́ tàtàkù rẹ̀ bó ti rí nù lè wo tíra kọ́ ọmọ tààrífù sòfíyà wà wàlmutasawwif. Àwọn lọ́wọ́ kó 30, 10%, àwọn sòfìyún, àwọn mutasawwifun àwa kó 90%.
Tí àwa yẹn làwa ń contribute bàjẹ́.
Àwa làwọn contribute yẹ.
Àwa tí lázìmí wa kìí pé. Háílálà wa à ní ṣe.
Wàsífà.
Wàsífà à ní ṣe. Kùbùrà à ní lọ. Lázìmí à ní ṣe. Kódà àwòrọ́ọ̀dù ń bẹ nínú wa tí ò mọ àwòrọ́ọ̀dù.
Mélòó lọ́mọ àràdùn mọ́?
Àwa yẹn là ń wí, ẹlòmíì ò mọ àwòrọ́ọ̀dù bí láì.
Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá jẹ́ onísúfí tí wọ́n ti lọ lánàá, àyà ti jẹ́ àmà wípé rú nǹkan bá yọ ọ́ ṣẹlẹ̀.
Na'am.
Kìí já sí wípé ń fẹnu àtẹ́ lu tàṣọ́wúfù. Àwa ní àwa ní pòsíṣàn ká tún àwọn èèyàn ṣe. Àwa àwọn èèyàn sùn, àwa jí. Onísúfí lajúlẹ̀ lánàá, àwọn bàbá àtàná lajúlẹ̀, wọn ò sùn. Ayé sùn ńgbà náà, àwọn èèyàn sùn ńgbà náà. Àwọn náà wá ń jí àwọn èèyàn tó sùn pé ẹ̀ ń dé, ẹ má sùn, alikiyama ń bọ̀, ẹ jù yí lẹ̀, ẹ má ṣe báyìí, ẹ jù yí lẹ̀. Báwọn ti ṣe nù. Lónìí àwa ń sùn, àwa tá à ń pera ń sún fi lónìí, àwa ti wá sùn sínú ìbàjẹ́, àwọn èèyàn wá kú sínú ẹ̀. Ṣé ẹni tó sùn, ṣé ó lè jí ẹni tó kú? Ní tá à ń wínú ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ní tá à ń sọnù ni. Kì í já sí wípé à ń bẹnu àtẹ, àbá ń bu ẹnu àtẹ lu súfì. Ó ń súfì ni mí gbọ́dọ̀ tó bẹnu àtẹ lu súfì.
Ẹ ti kó pọ́njọ́ náà, ẹ ló ń súfì lèmi náà.
Ẹhẹ́, ẹ gbọ́dọ̀ tún bẹnu àtẹ lu tí ń jẹ́ tàsọ́wúfù, ẹ bẹnu àtẹ lu.
Rárá àti
àmọ́ ibi tá a ti ń ba nǹkan tí àwọn bàbá òun ṣe jẹ́.
Ẹ ká sí.
Ọ̀dà nísìn, ayé tá a wà yìí nísìn, iṣẹ́ àwọn bàbá tí wọ́n ṣe lóòótọ́ á pé ẹnìkan lè ba ṣe wọn jẹ́ ní iṣẹ́ wọn ò lè bàjẹ́. Èyí iṣẹ́ wọn ò bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmì èyí tán ṣe kalẹ̀ láyé ẹ̀ tán fi ilẹ̀ fún wa ti bàjẹ́. Tọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ò bàjẹ́. Èyí tán gbé kalẹ̀ fún wa láyé káwa náà máa rí bi tọbẹ̀ dọ́dọ̀ Ọlọ́run àti dojú ẹ̀rú.
Allahu Akbar.
Òdodo ọ̀rọ̀ a máa sọ ọ̀gbọ́. Òdodo àńjọ́ tí yẹn bá kú ní òkú. Kò sẹ́nìkan tí ó fọjọ́ lọ́jọ́ lọ, jọ́ tí ó bá lọ ní ọ̀lọ́.
Insha Allah.
Àmọ́ sọ ntí ntọ́lọ̀ ń bá fi tọ́ bá fi rán ọ, èyí tí ń wí Olúwa fi rán mi ni, torí tí wàá bá fi rán mi kò ní fi sí mi lẹ́mìí.
Masha Allah.
Ó ti yẹ báwọn ìbò àbò ìbàjẹ́, á da ọwọ́ bo ìbàjẹ́. Ó ti yé. Àmọ́ téèyàn bá dọwọ́ bo yín àyín, Ọlọ́run ó sì.
Jalla jalalu.
Bá a bá dọwọ́ bo láyé yín àyín, Olúwa mi ó sì.
Jalla jalalu.
Èmi náà ń bẹ lára yín. Ìfín la uzaki nafsi wà má ubari u nafsi. Ẹ pé mọ ma èmi náà ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ bá ti yẹ sọ gbogbo wa lẹ́ ń kó pọ̀.
Mi dájú kọ̀yàn, ń fira mi kún ni torí mo wà nù wọn. Ṣé bá àwọn tàná tí ń ṣe lèmi náà ń ṣe yìí? Ṣé bàbá ń da ṣiṣẹ́ mo ṣe yìí ní ń ṣe yìí?
Tó fi sọ wọ́n di.
Ṣé bàbá àjọngọ́lọ̀ ti ṣe ní ń ṣe yìí? Bí kò kéwù kò bẹ̀rẹ̀ ti ṣe ní ń ṣe yìí? Ṣé bàbá àbàdéǹde ti ṣe ní ń ṣe yìí? Ṣé bàbá àṣàlẹ̀ kò tó ti ṣe ní ń ṣe yìí? Ṣé bàbá ti tọ́ ní ń tọ́ yìí?
Allah.
Àfi kí Ọlọ́run kó yí wa padà.
Àmín.
Àfi kí Ọlọ́run kó yí wa padà. Àfi kí Ọlọ́run kó yí wa padà. Bá a ti ń bá a lọ yé èyí rí gbé dọ́dọ̀ Ọlọ́run. Kò ní dójú ọ̀nà tí èdànù.
Allahu Akbar.
Àfi kí Ọlọ́run kó yí wa padà. Àfi kí Ọlọ́run kó yí wa padà.
Àmín.
Àfi kí Ọlọ́run kó yí wa padà.
Àmín.
Bí yàrá bá máa rí pé tí ń wí, èmi kì í sọ ọ́. Ọba tí gba ẹnu ọ̀mù tí sọ̀rọ̀ ọ̀gbọ́.
Akramakumullah.
Agbẹnu wèrè sọ̀rọ̀. Kọ́rọ̀ ọ̀rọ̀ mi tí ń sọ yìí, ó lè jẹ́ ọ̀rọ̀ wèrè. Ee, ọ̀rọ̀ wèrè ni, àmọ́ Ọlọ́run ní ń sọ, ń gbẹnu mi sọ ni. Ó lè jọ ọ̀rọ̀ ẹni tí ò ní làákàyè tó ó yẹ ọ̀rọ̀ àní làákàyè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ní ń gbẹnu ẹni tí ò ní làákàyè sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń jáde ń bẹ ọ̀rọ̀ làákàyè ni.
Kọ́sìm ni mo fi ní pé táìmù yóò lè gbà wá.
Láti yanjú ta fẹ́ yanjú yìí.
A sì yẹn dáadáa.
Ó dà bẹ́ẹ̀.
A máa kó mbẹ́, a tún bọ́ síbẹ̀, a máa kó mbẹ́, a tún bọ́ síbẹ̀.
Lógo Ọlọ́run, Ọlọ́run fàyè bẹ́ẹ̀ gbà wá.
Tasawufu tànádà táwọn tànà fi di nsúfí. Kẹlímà àwọn nsúfí, àwọn nsúfí, àwọn tànà ní jẹ́ bẹ́ẹ̀. Àwa làwa ń lò lónìí là ń pera wọn ló pé àwọn nsúfí, àwọn nsúfí, mùtà àwọn tasawufu sì làwa. Naam, Kọ́sìm.
Naam.
Alukur'an jẹ́ àmà ẹ jẹ́ á padà sí di alukur'an. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله
الرحمن الرحيم.
Fakhalafa min ba'dihim khalifun warithul kitaba. Na dan lóhùn.
يأخذون عرض هذا الأدنى.
Yóò wọ́n wí tán tiẹ̀.
ويقولون سيغفر لنا وإن يأتهم عرض مثله يأخذوه.
Sọ̀rọ̀ wọn Kọ́sìm. Òun rí àbúrò rí báyìí.
ألم يؤخذ عليهم ميثاق الكتاب يقولوا
Ọ̀rọ̀ bá mi ti ń sọ. Ala Allahi illa al-haqqa.
جل جلاله.
ودرسوا
ما فيه والدار الآخرة خير للذين يتقون أفلا
تعقلون.
فخلف من بعدهم خلف ورثوا الكتاب.
Ẹ̀wọ̀n kan. Khalafa min ba'dihim khalifun. Ìgbà tí àwọn tàná lọ tán, àwọn àrólé wá dé, àwọn tí ń gbaṣẹ́ fáwọn tàná tí wọ́n lọ, wọ́n gba iṣẹ́ fún àwọn àfa tí wọ́n ti lọ lánàá. Warithul kitaba. Àwọn náà jogun tírà, warithul kitaba. Wọ́n jogun súnà, warithul kitaba. Wọ́n wá pa alukur'ani àti sunna nabi papọ̀, alikitaabu wa sunna, wọ́n wá fi sọ yọta sọ́wọ́ fún nù rẹ̀.
يأخذون عرض هذا الأدنى.
Èyí tí àwọn tàná tí wọ́n lọ ni tí wọ́n ṣe wàhálà rẹ̀ kalẹ̀ fún wa, wọ́n wá gbé kalẹ̀ fáwọn àtàǹbẹ̀ lónìí. Àwa wá débẹ̀ tán, ya'khuduna arada hadhal adina. Ẹ̀wọ̀n gan arada hadhal adina, dúkìá tí ò wúlò.
هذا الأدنى.
Owó tọ́já sí wípé pépà tí wọ́n tẹ̀ ni. Ńgbà ó kú ńgbà ó kú ńgbà ó kú pépà, ó di sọ̀wédowó. Pépà lòun náà, ńgbà ó kú ńbẹ, ó di owó atẹ́gùn.
حياكم الله.
Atẹ́gùn náà ni bọ́ ọ bá transfer 10 million nísìn, ó ní fojú rí 10 million ọ̀hún, yóò sì lọ́dọ̀ tiẹ̀, yóò kẹ́kọ̀ọ́ 10 lásán náà ni, nọ́mbà náà ni ọkọ̀ yóò sì kọ ìṣòro ìṣòro sí lọ́dọ̀, ó sì máa dúpẹ́ kó o sóríire. N tó sì gbé ọ sóríire tó fi ń dúpẹ́ tó fi ń yọ̀ yìí nísìn, atẹ́gùn lásán ni. Ẹni wọ́n wá pa èèyàn náà tí wọ́n bá 5 million lákàntì rẹ̀, 5 million tó bá lákàntì rẹ̀ ni, atẹ́gùn ń bọ̀ ń bọ̀ lówó ọ̀hún wà, eré atẹ́gùn lówó wa.
حياكم الله.
Tẹ́gbẹ́ tó bá fẹ́ ná, ó lè má fojú rí tí èèpa di gbogbo 5 million ni, tí ó sì ní fojú kan owó. Wọ́n kàn máa transfer rẹ̀ ni, ẹ transfer sí yìí, ẹ transfer sí tọ̀hún, kò sì ní fojú kan owó ní tó wọ́n yẹn lọ. Atẹ́gùn ni, atẹ́gùn ọ̀hún tí ń fẹ́ lọ tí ń fẹ́ bọ̀ wá, tí ò ní dúró lójú kan, òun lọ́wọ́ mú ọ gbàgbé Alukurani tọ́já sí wípé òun ló de ayé rẹ, ló gbáyé rẹ dúró.
فخلف من بعدهم خلف ورثوا الكتاب.
Wọ́n jogun tíra lọ́dọ̀ Ọlọ́run.
يأخذون عرض هذا الأدنى.
Ayé tí ó jẹ́ nǹkan kan, òun ni wọ́n wá gbà mú, ni wọ́n mú lọ́wọ́, wọ́n fọ Ọlọ́run lẹ̀, wọ́n fi tasọ́wúfù, àtasọ́wúfù làhàkíkí, àtasọ́wúfù làhàkíkí, ìta téèyàn fi ń di sùfíyù, wọ́n fi lẹ̀, wọn lọ́la ẹnu ntọ́ka kù ní wípé alátọ́ra fi lè dán la ilaha illallah èrè ahọ́n la ilaha illallah tó ṣe fẹ́ẹ́ bó o ti ń parí ẹ̀ la ilaha illallah tán báyìí, bó o ti ń parí ẹ̀, ibi ìbàjẹ́ lọ lọ immediately. Báwọn tàná bá parí la ilaha illallah tán, tí wọ́n bá sunkún tí Ọlọ́run lọ́run tán, wọ́n wà léèwé, wọ́n wà sùn. Báwa bá ń kó obi la ilaha illallah oníṣẹ́ àbá, ẹlòmíín lọlé ọtí ni, ẹlòmíín gan ti mu ọtí kó tó ṣe la ilaha illallah ọ̀hún.
Èmi rẹ̀ ti fi jẹ́nàbà tí fi ṣe.
Ebi jẹ́ náà bá ṣe la ilaha illallah.
Ládìrá.
Ní adira.
Láìláàzí jẹ́nàbà sí.
Pẹ̀lú jẹ́ náà bá ṣe mẹ́lára ẹ̀ àìwá mayerú rẹ̀, ẹlòmíín ṣe fasadi tán nísìn nísìn bọ́ sí adira síkìrì.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn tànà tí wọ́n gbé e kalẹ̀ ò sí bẹ́ẹ̀.
Ya'khuduna 'arada
Hadha al-adna. A lówó, a lọ́lá, a fẹ́ lọ́lá, a fẹ́ lówó, a fẹ́ níyì, a fẹ́ gun mọ́tò ńláńlá, a fẹ́ kọ́lé ńláńlá, a fẹ́ kó wọn máa pa wa nìkan lè yàn, a fẹ́ kó wọn máa kọ́ lọ́hún sẹ́kù sọ́dọ̀ wa, kọ́ mọ̀ wá láàfà. Àwọn bàbá àtànáhùn tó wọ́n ti bí aṣọ wọn ò ṣe ju méjì mẹ́ta lọ́hùn ń bẹ nínú wọn náà tọ́lọ̀ ń fa àsìkí kún tiẹ̀ láyé ìgbà náà tọ́lọ̀ ń bù wọn lásìkí. Àwọn tí wọn wá lásìkí ọ̀ máa wo àsìkí tí ń bẹ lọ́wọ́ ẹni Ọlọ́run fún lásìkí, ìjẹ́ni Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ ni wọ́n ń wò. Báwo ọba wo yẹn kọ́sẹ̀ níṣẹ́ ẹni ọba lásìkí là á wò kọ́sẹ̀ kọ́dọ̀ ẹni ọba ọ̀dọ̀ ẹni ọba lásìkí láì ṣe tàṣọ́wúfù. Wọn ò lè bá mọ̀ká dàmú kan àbí sẹ́wù kan tí ń jòkó tásọ rẹ̀ ń pọ́n lónìí, kẹ́nìkan á lóun ó jòkó tí yóò ṣe súfì lọ́dọ̀ rẹ̀, wọn ò ní ṣe. Tòun ò ní báyà pé súfì rẹ̀ bá dá lóhùn tọ́lọ́ ń bá gbà fún ni ó ti yé wa wọn, ó yẹ ká sọ tiẹ̀ náà chẹ́ǹjì wọ́n wọ ẹni ó lówó kí ọ̀dọ̀ ẹni wọ́n jòkó sí, òun ni wọ́n máa tẹ̀lé. Tọ́ba wa rí bẹ́ẹ̀, táwọn èèyàn bá wá ń sọ fún wọn wípé bẹ́ẹ̀ tí ń ṣe yìí ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Wàyẹ̀kúlùún.
Wọ́n máa wá sọ fún àwọn tí ń sọ pé ẹ má mutí má fa wáyẹ kùlù.
Wàyẹ̀kúlùún.
Ó ń súnfì ló pera rẹ, wọ́n náà wo bí ọtí ṣe lálàsí ara rẹ. Ẹ wo iye ẹni Ọlọ́run ń ṣe tàṣọ́wùfù, ẹ wo ẹlòmíì, ẹ wo ọtí ṣe sọ ayé ẹlòmíì dà lórí pé ń ṣe súnfì, yóò dé ń tàṣọ́wùfù. Ẹ wo ọtí ṣe sọ ayé ẹlòmíì dà, ẹ wo fanáwù ti sọ ayé ẹlòmíì dà. Kọ́sìm, mo wo ọ̀kan lẹ́ni mídíà ń jò ní Ọlọ́run kìsẹ́wù ń dákọ̀ kan nínú àwọn ṣùyúkh, nínú àwọn mọ̀tàkọ̀dìmín, nínú àwọn tó lọ, wọ́n ń dákọ̀ wọn, ń dákọ̀ wọn, wọ́n ń yí lẹ́lẹ̀, wọ́n sì náwó lé lérí, wọ́n ń pora mọ́yẹ̀pẹ̀ lórí social media, wọ́n ń pora mọ́yẹ̀pẹ̀, wọ́n sì ń yí lẹ́lẹ̀. Ahadha huwa at-tasawwuful islami alladhi yad'u al-islamu ilayhi. Ṣé tasawwufu tí Ìsìlámù ń pèpè lọ́nu? Bá a bá tiẹ̀ ní wípé tasawwufu sẹ́ ó ní asílù,
Àṣírí òun gbẹ́sẹ̀ lé lérí ẹ̀.
Àṣírí ń gbẹ́sẹ̀ lé lérí ẹ̀. Ìjẹ́ eléyìí gangan tó ní èyí tá à ń ṣe lónìí yìí sóhun ní asílù, kí la gbẹ́sẹ̀ lé? Ọ̀gbọ́.
Akramakumullah.
Àlùfáà wa àgbà, bàbá wa Amirul Wa'izin ní Salati, àwọn ọlọ́run tó ní Salati, nígbà wọn wá dọ̀ mí ń jò ní wọ́n ní àfa àtàyè sọ́dà ẹ máa yan rí rẹ.
Àwọn òwò lẹ́ ń bá.
Àwọn olè ń bá wí gẹ́ máa yan rí ẹ̀. Mo ní akramakumullah, mo ní ọlá wípé àwọn pàṣẹ́ntéèjì tí a ní ayanrí òun ò tó nǹkan ni, àwọn tó pọ̀ jù yìí ni aglabiya, ó ti bá wọn aksariya aglabiya, òun ló fà á tá a fi wípé àwọn ń súnfì àwọn àní Ọlọ́run ti yẹn rí tiwọn.
Ayakumullah.
Ọlọ́run ti yẹn rí tiwọn.
Akramakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé.
Àwọn tí wọ́n fi iṣẹ́ kalẹ̀ táwọn ọmọ wọn sì gbà tí wọ́n ń tọ́ báwọn bàbá wọn ti ṣe, àwọn kan bá wí.
Akramakumullah.
Ọgbọ́.
Ayakumullah.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ tàṣọ́wúfù tí wọ́n sì gbà báwọn bàbá wọn ti gbé kalẹ̀ fún wọn tí wọ́n sì ń tọ́ ọ bẹ́ẹ̀ tí wọ́n ò gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀, àwọn kan bá wí.
Ọlọ́run ti fọ àwọn yóò mọ́ fún Má retí kásẹ̀ dákọ̀ wọn lọ́tọ̀.
Ọlọ́run ti fa ọ ti fẹ́ yín máa. A nísàsẹ̀ máa dákọ̀ wípé àwọn ilé báyìí, àwọn ilé báyìí inú tasọ́wùfù nísìnyí, inú tí ń jẹ́ sufi, gbogbo wa la ló ń sufi ni. Àwa rí Kàdíríyà, àrí Tìjàníyà, àrí Ìkìlásíyà,
Hamawiya.
Àrí Àmàwíyà, Ibrahimiya ń bẹ, Jàfàríyà ń bẹ.
Bẹ́ẹ̀ni. Jàfàríyà.
Ẹ wá jẹ́ sanitize ká wò ó, tá a bá sanitize gbogbo tí ń jẹ́ mutasawwifun al-yawm, al-mutasawwifun al-yawm, àwọn tí wọ́n ń ṣe tasawufu lónìí, tá a bá sanitize ẹnu gàgà tó kù táàrí inú 100, bóyá tipátipá láì rí mẹ́wàá ọ̀hún, àwọn mẹ́wàá ọ̀hún wá jẹ́ àwọn bàkíyàtú àwọn tí wọ́n lọ táwọn jẹ́ pé wákàlà fàmí ń bá dèyẹ kálí fún ó ti bá wọn wádìí zúrì kìtàbà. Àmọ́ àwọn eléyìí àwọn ò ṣe àròdọ̀ àṣàlẹ̀ àdínà. Irú àwọn yìí ń kà ń bá wí, kìí sàwọn yìí ń là ń bá wí.
Àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ àsùnfí.
Ẹ̀hẹ́n, àwọn kọ́ ń bẹ inú ilé, kọ́dà ń bẹ nínú àwọn ọmọ àwọn tí wọ́n ṣe òun táwọn náà ń bẹ ń ta tọ́já sí pé ń táwọn bàbá wọn gbé kalẹ̀ inú ẹ̀ ni wọ́n ń tọ̀.
Ojú ọ̀nà wọn ò ju táwọn àgbàlagbà tàbí.
Ẹ̀hẹ́n.
Wàyẹ̀kúlùún.
Èyí ń kọ́ bàyánú, èyí ń kọ́ bàbá ajá sí pé ńgbà mo kó o pọ̀ òun ló dàbí ìgbà tó fẹ́ pé lérí èyí ń kọ̀ lọ bẹ́ẹ̀ gbogbo ẹ̀kọ́ ó ti yé báwọn. Àmọ́ tí Ọlọ́run bá fẹ́ báwọn èèyàn yìí, Ọlọ́run ní kùtìlà ìnzán.
Kó má da fọ́mọ ènìyàn.
Pé kò ní da, kò ní kà á ti da fọ́ọ̀mù èèyàn.
Má àkàfàrà.
Ọwọ́ ni má àkìfarahu.
Sọ ẹni tí ó bá ti wá sí kúfùrù lára rẹ̀ pẹ̀lú Ọlọ́run tẹ́wọ̀n kí yọ̀dà fóun nu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orú ọ̀rọ̀ tí mo sọ yìí ti rí nu, ó ti yé báwọn. Ó ẹ gbọ́.
Rahmakumullah.
Ẹ afuwan ya maulana wa ya fadilatana. Ó ti yé báwọn kí àsìgbọ́ ọmọ wọnú ọ̀rọ̀ yìí, ká lọ lè wo àyà yìí pé kutila al-insan ma akfarahu, àti ká lè wo wailun lil musallin alladhina hum an salati sahun. Àmọ́ kọ́ tí iwájú pé fa wailun lil musallin, tí n bá yí pàwọn Súfì là ń ba ayé jẹ́, èyí sẹ́yìn tẹ́ ń ṣe.
Tẹ́ ń ṣe báwọn bàbá yín
báwọn bàbá yín ti ṣe, ẹ̀yin kọ́. Àmọ́ ẹ̀yin òun ò tó nǹkan. Àwọn tí ń ba tán ba jẹ́, kọ́dà àwọn tí wọ́n ń bè yí tẹ́yìn náà gbé lọ́wọ́ òun jẹ́, tí wọ́n ń bà jẹ́, wọ́n pọ̀ ju ẹ̀yin tẹ́ ń tún ṣe lọ.
Bó ti rí ni bàbá.
Bó ti rí nù ni.
Ala al-haqiqa.
Alal hakika. Naam, àyà náà.
Khalafa min ba'dihim khalifun
Àwọn kan wá, àwọn kan jogún àwọn tàná.
Ya'khuduna 'arada hadha al-adna.
Ayé yìí nìkan náà lọ fẹjú mọ́ wọn.
Wa yaqulun.
Wọ́n sì farabalẹ̀, wọ́n sì ń lòlòkulò, ìlòkulò, èmokúmu, ìjẹkújẹ, ìjókújò. Èéṣe tí ó ń sún fún ẹni ó pèrè ń tàṣọ́fù tó kú ò ní wàsífà, ó kú òun wàsífà, ó sì lọ bí wọ́n ti ta lẹ́kùn lẹ́jà, ó tún wá ń jó nǹkan mẹ́. Ọ̀gbọ́ ó tún wá bo àṣírí ara rẹ̀. Káti ẹ̀rí wípé ojú ọ̀nà tó ọmọ nù ní tó ọba mọ̀nà méjì báwọn lọ títẹ̀sùn bá yẹn ọba ká a mọ́, tó yẹ pé ibi tọkàn rẹ wà wípé ọ̀ka nù ní àtẹwé àtẹgbò lọ́ka gbogbo wàlẹ́ máa ń sọ ńgbà máa ń sọ̀rọ̀ ọ̀gá sógun àsòmù ni ah ń rà èmi ọ̀ta kó kún ìhun sógun. Àmọ́ rógùn wọn lọ fẹ́ ṣe, ṣé èyí tó fẹ́ fi ṣèwòsàn ni àbẹ́ èyí tó fẹ́ fi fa owó?
Ìtúláṣì.
Tó èyí tó bá yẹ kó bá fẹ́ fi ṣèwòsàn ni Islam ọ̀tako ó ṣèwòsàn ara rẹ̀. Ó ti yẹ wọn, ẹni nǹkan rìn kí lára rẹ̀, ẹni nǹkan wúnú rẹ̀, ẹni nǹkan ṣe, ẹni ọ̀tẹ̀ nǹkan mọ́lẹ̀, tẹnìkan wà lóun mọ tí ó fi yanjú rẹ̀ tọ́lọ́hún fi ní kí ẹsẹ̀ rẹ̀ tó wọ́ fà ẹ̀yìn wọn ò sìn kankan. Ìwòsàn àìláàjù ni wọ́n pè yín, Al-Qur'ani ò sì kọ́.
Ìwòsàn ara nu.
Tí yóò bá ti ní nǹkan muharramati nù tí èsì nǹkan wọ̀.
Hayakumullah.
Ògùn náà lápè. Àmọ́ irú ògùn wo ni wọ́n ń ṣe? Irú ògùn wo ló gbé wọ́n débi tó ń lè jó nǹkan ibi wọ́n ti ta nǹkan láàrin ọjà?
Àwọn àti bá ti ń jó ẹ mọ̀ tọ́ onígun mẹ́rin.
Lẹ́yìn bá tí wọ́n ń jó, ẹ máa wá tọ́ ọtí sinapu lé àfà. Wọ́n tún wá jòkó, eléyìí ó retí kí tọ̀hún ó jó tiẹ̀ tán kóun náà tó jó tiẹ̀. Kó wọ́n máa kọjá, wọ́n máa sálámà sáwọn àfà níbi ilé ọlọ́ eléwé bí rárá, eléwé kí wọ́n pè wọ́n, eléwé ọmọ. Bí wọ́n ti gbé àti wọ́n ti gba igun ààyè tí wọ́n jù sínú agbada bẹ́ẹ̀, wọ́n máa gbólóńgbò tí wọ́n jù síbẹ̀. Wọ́n ní asínì 71 wọ́n jù síbẹ̀, ege ní kàtàrí iye kan báyìí níbẹ̀ ẹ sì jòkó lẹ́nu ọjà fa ẹ sì ń kó ń bẹ̀ tán, àtúbọ̀ ìsáwí padà. Àwọn mòdúdó tún jòkó wájú rẹ̀. Gbogbo orú eléyìí àwọn bàbá àtà náà ṣe é. Tàsọ́wùfù yẹn làwọn fi wọlé Ọlọ́run ní wọ́n fi dẹni àṣẹ tí wọ́n fi ń pàṣẹ. Àwọn onídìí kún ó jó nǹkan, àwọn èyí wọn nídìí à ń jó nǹkan. Àwọn kan sọ pé máa lọ bùkátà lóbi, ó sì bíyá báwọn ti lónù. Èyí ṣe táwọn ò rí lò bẹ́ẹ̀ ká gbé níbi tí wọ́n gbé dé, wọ́n ti parí iṣẹ́ fún wa. Ebe ẹnu kásíkọ̀ lásán ni a sì dá góònù. Ó kọ́ sí.
Akramakumullah.
Àwọn bàbá àtàná ti gbé bọ́ọ̀dù ní Constantine, wọ́n ti gé gbogbo goli, wọ́n gé gbogbo player, wọ́n gé goli tán, ọkà kú me and net, wọ́n sì fi ilẹ̀ fáwọn ọmọ pé àwọn score rẹ̀, a sì dá góònù.
Àwọn gba pẹnátì lọ tó róyìn.
Àwọn lọ tó yìí.
Pẹnátì àwọn gba lọ tó róyìn.
فخلف من بعدهم خلف ورثوا الكتاب يأخذون عرض هذا الأدنى ويقولون سيغفر لنا.
Ẹ̀wọ̀n nǹkan ya. Ìtọ́ wọn á sọ ni wípé àwọn máa rá foríjì kẹ.
وإن يأتهم
Ń bọ̀. Àwọn máa rá foríjì, Ọlọ́run foríjì wa.
سيغفر لنا.
Òun yìí náà ni ó mú istigifaru níṣẹ́ láti máa ṣe níṣẹ́. Ń ṣe istigifaru tán tí ń kú ń bẹ̀ tán, ẹ gbọ́, tí ń kú ń bẹ̀ istigifaru tán, ẹni wọ́n á rán ní ọwọ́ pé ó lè ra ọwọ́ wá, ó sì gbọ́wọ́ dé, ó sì tún wọ́ sínú ilé. Wọ́n ló ṣe istigifaru tán nísìn. Bọ́bá wa di wípé bá wa ní wọ́n mú ẹnìkan wẹ́yà bá kan wá mú ó gbé ó wú bí ọmọ ẹ, ó hu orí òkú, ó ṣe nǹkan kan báyìí, tí wọ́n bá mú wọn bá ní kí ni wọ́n ní wọ́n súnfì ni. Ó ti yé, torí gbogbo ń jálàbí láyé ó ń súnfì ni wọ́n. Kí ni wọ́n pè é? Gbogbo ń jálàbí láyé ó ń súnfì. Jálàbí wá dáa, a kọ̀ndẹ́mù jálàbí njọ́ tá a ti ń sọ̀rọ̀ yìí máa sọ pé a kọ̀ndẹ́mù jálàbí, àmọ́ èyí tá à ń ṣe lónìí ẹsẹ̀ jálàbí. Èyí tá ń pè ń jálàbí táwọn bàbá àtàná fi kún tiwọn ni pé káwọn èèyàn wá bá wọn, wọ́n ní ẹ bá sọ fọlọ́run, à ń wọ́ ọmọ ni, Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n ní tẹ́wọ́ rẹ̀ àǹzàdúrà, wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run òní mọ́sù yìí jẹ, kò sí ní mú jẹ. Táwọn tọ̀hún bá wá bímọ tán, wọ́n wá dé, wọ́n wá ara nǹkan wá bí kò ra pẹ̀lú bọ́, bí kò ra nǹkan kan wá tún fún wọn lówó. Já níta ń jálàbí náà nta ń pè ń jálàbí ojú báwọn náà lọ. Ó kọ̀ wọ́n láàpẹ̀ tòní gbèrò èyí tí bàbá alájà àgbà ṣe fún Bọ́lájò Kádìrì. Ẹ bàbá alájà àgbà ibú bàbá òsè, bàbá alájà àgbà òsè jálàbí. Àbáwà nínú ìsírí bàbá alájà àgbà fún jálàbí ni, kò sí jálàbí nínú ìsírí wọn. Gbogbo àkọọ́lẹ̀ bàbá alájà àgbà láyé tí wọ́n bá kọ àkọọ́lẹ̀ wọn láyé, àkọọ́lẹ̀ wọn ò ní kọjá lérí ọ̀rọ̀ mímọ́ ti Ìsìlámù yìí àti wáàsí. Kọ́dà wọn òjòkó sú, wọn òjòkó tàṣọ́wúfù, wọn òjòkó rẹ̀. Ọgbọ́n lẹ́yìn wáàsí ìkọ́ máa ń kéwú, ìṣe àsìkárù ní wọn bá tí wọ́n bá ṣe pẹ̀lú Ọlọ́run wọn láàrin wọn àtọ́lọ́run wọn. Èyí wọn lọ́wọ́ bí ìmọ̀lẹ̀ sí wọn lára ni wọ́n fi pàṣẹ fún wọn, sọ fọlọ́run pé ọmọ òun ó bímọ at age of over 60 years, ó sì bí ọmọ òun, ó di karama ẹyọ kan tó sì bí náà nù ni àwọn àfànù. Bàbá Sheikh Ádámù òjòkó rẹ, ó ń súnfin ni wọn, àmọ́ wọn òjòkó ẹ̀, wọn ò sì ṣe jálàbí. Kò sí jálàbí nínú mádà tí wọ́n kọ́ nílé kéwú ní markasi, kò sí nínú èyí tí wọ́n kọ́ nílé kéwú ní ti ń jẹ́ àdàbíyà, kò sí mádà jálàbí mẹ́, kò sí mádà markasi náà. Ó ti yé náà. Ńgbà wá rí bẹ́ẹ̀, ńbọ lápá ti kọ́ iṣẹ́ bá a ti ń ṣe lónìí, jíǹbọ̀lẹ̀ kéwò lápá ti gbà, ọ̀dọ̀ àfáà wo lápò ti kọ́ wa, ọ̀dà ọ̀dọ̀ ń súnfì wo, ta ni ṣéèkù rẹ tó pò ti gbà lọ́wọ́ rẹ̀ wípé kó o tó ṣe àsìkáàrù kó o mutí, sọ séwù rẹ tó fún ọ níyùn. Ẹ wà lọ mòlúdi, pàápàá jùlọ mòlúdi alẹ́. Mọ lọ mòlúdi kan lọ́dún kan kọ́sìm. Ọ̀kan wípé Muhammad kọ́ ooo, Ibrahim ní Allah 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 Allah, ó ti mú kú mu. Suraju kọ́ ooo, Allahu ní Allah, ó ti mú ìmúkúmu. Ẹnìkan tó ń náà jòkó lẹ̀, tó ń náà jẹ́ sẹ́wù, tó ń náà jòkó, òun náà ti lò, ó ti mú kúmu, ojú tiẹ̀ náà ti ń yọ iná lálẹ́ ní nǹkan bí aago kéèyàn wá wá tún ajá sùkò tútù, kéèyàn sì máa làágùn. Ó wá jáde wá, ọ̀gá wa ń pín sáà ń kí ànábì, wá ń kí ànábì, èyí wọn wá jáde wá, ó wá ní dúró bá ní.
Mọ́dí ogun.
Mádìí ogun, ó wá ní dúró bá ní. Lẹ́nu ẹnu rẹ̀ ni o, kí nǹkan wí bó ti èlé ma bó ti wí yẹn, àmọ́ nǹkan fi bó ti. Ó ní dúró bá ní. Ó ní Muhammad tó ń kí ni òun náà níbẹ̀, torí pé Ọ̀rúnmìlà ńjọ́ tí ń bọ̀ láti kọ̀ ní ọ̀run bọ̀ tí kò rí ayé. Ọwọ́ adóríta mẹ́ta, àwọn ìyá òun wọ́n wá ń pé kinní kan, wọ́n wá ní wọ Ọ̀rúnmìlà ń gbà, Ọ̀rúnmìlà lòun ọ̀gbà, wọ́n wá jọ ń fà, wọ́n wá jọ ń segbá, wọ́n wá jọ ń sàwọ́, wọ́n wá ń kí Ọ̀rúnmìlà lọ, ìsà ń kì ń gbà wá débẹ̀ gbàtọ́ Ọ̀rúnmìlà wá fún Ọ̀rúnmìlà, wọ́n wá ń pé kinní kan wá uwa Muhammad ẹ̀ wérí ibú. Ṣé Muhammad Ọ̀rúnmìlà bí ẹ tàsọ́wúfù tí ibi wọn da ojú tàsọ́wúfù rú dé, àwa tá a jẹ́ aṣáájú tàsọ́wúfù tá a sì ní tó wúlò táwọn tó bí wa gbé kalẹ̀ fún wa tí wọ́n jẹ́ gbòǹgbò tá a sì gbá lọ́wọ́ wọn, àfi ká sanitize àwọn tó kù, ká yọ wọn kù láàrin wa. Tá a bá yọ wọn kù láàrin wa látò gbádùn ní ẹ̀tẹ́ òfin ní máa yí wa lára. Òun là ń pè ní check and balance. Ó ti yé báwọn.
Ajẹ́ tiwa nìyẹn.
Tájẹ́ tiwa nù ni. Olúwa wa ní alamuyu kásẹ̀ alaykum min takul kita àbí kí ni? Yàtì hẹ̀mọ́ àròdùn mẹ́sìlúhùn yà àkóso. Bí wọ́n bá ṣe é sèǹfàrò tán, tí owó mi bá tún dé, bí nǹkan kí nǹkan tí wọ́n rọra wọn lù bá tún dé, wọ́n tún gbà, ayé bá tún wá bá wọn, wọ́n tún gba ayé wọn ra. Alamu yóò kàṣe alayhim mithaqul kitab. Tí bá ti bá wọn ṣèpinnu nù tíra tẹ̀lẹ̀ wípé alallahi illal haqq, ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan tọ́lọ́hun wí, àfòdodo ni ẹ sọ sọ́lọ́hun.
Allah yakulu
Ẹ wú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lé ní kó wọn àti màláíkà Jìbìrì làwọn jọ sọ̀rọ̀ tán ní sẹ́nu lé.
Illa
Ń bọ̀. Màláíkà Jìbìrì wa bá mi, ó ti wá wọn, ó ní kí n sọ gbogbo ẹ̀yin mùrídìí, ó ní kí ẹ dá owó. Ṣé màláíkà Jìbìrì máa ti ń jowó?
Ẹnìkan ní òun bóun ṣe wà yìí, òun ò kíw lórí nìkan kan, òun ò lòlẹ́ àmú ìlú yìí máa ń kọ́ òun kéwú.
Kẹ́yẹ̀ wọn kan Ìmukúmu lọ́fàfà.
Kálukú àrà sì rí.
Ẹ wo ìmukúmu.
Ó wà lọ́la yìí.
Kéèyàn sọ Ọlọ́run láyè wípé òun ò kéwú lọ́dọ̀ ẹnì kankan. Báwo ló ṣe fẹ́ wà láyé tó ní mà? Kò sí òun tọ̀ òun láyé.
Tóun bá ń lọ wá sí.
Òun ní mà láyè jásí wípé ẹnìkan lọ́kọ́ àwọn ò lè ma Alukurani bí wọn bá kọ. Kò sí bó ṣe lè yàyàkuyà látàlí kìyàmà wa, torí pé tákàdá Alukurani ò sí lálẹ́ kìyàmà. Ayé yìí náà tákàdá wa. Ẹnìkan ni wọ́n wá kọ́ ó lè wá lo ìlòkulò kọ́ máa fi mímọ̀ yẹn mà ó ju tí wọ́n kọ́ ọ lọ. Àmọ́ pé ẹnìkan ò ní kọ́ ò ní làáfà. Tó o bá ti láàfà, ajá pé ṣe ìtàn làáfà rẹ̀. Màláíkà Jibrilu kọ́, torí ẹ fakọ́dé kọ́ta àlùwáyù wáyé lòun mú wa wáyé sì gé lẹ́yìn ànábì kò ní jíṣẹ́ fẹ́ mi mà.
ألم يؤخذ عليهم ميثاق الكتاب ألا يقولوا على الله إلا الحق.
Òdodo ni ẹ sọ sọ́rọ̀ òun wà dára sùn máa fi àwọn náà ké wọn kàntí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọn kà díṣe ànábì, wọn kà alukurani, wọn ma ọ̀tún sọ̀tún, wọn mú òsì sósì. Wà dárò lẹ̀ àkhírà ẹ̀wọ̀n gan Ọlọ́run ní ilé gbẹ̀yìn ni ilé ọ̀run ni kẹ́ ẹ wá sáré ẹ fi tàṣọ́wù fún sáré bálkì àmọ́ ti da káyìrún òun ló lóore fún yín lilladhina yattaquna àfàlà.
تعقلون.
Bẹ́lẹ̀ yẹn ò ti rí nu kọ́sìm.
Akramakumullah.
Ẹ̀ bú àwọn Sufi.
Generally.
Generally ẹ̀ bú àwọn Sufi. Àìwá bú àwọn Sufi wípé àwọn Sufi ni à ń ba ayé jẹ́, kìí ṣe gbogbo Sufi là ń wí, àmọ́ àwọn tí ń bà á jẹ́ lọ́pọ̀.
Akramakumullah.
Ó ti bá wọn izan ẹ̀jẹ̀ wá ṣàtúnṣe rẹ̀. Àtúnṣe ẹni wípé àwọn kan, àwọn ọ̀pọ̀ nínú àwọn Sufi, àwọn ni wọ́n ń ba ayé yìí jẹ́ lónìí. Wọ́n ń bẹ nínú àwọn tí ń bàjẹ́, àmọ́ kìí ṣe àwọn Sufi nìkan, àwọn ọmọ ẹ̀yà wa ń tọ́ sàlàfíà òtí èyí táwọn náà bàjẹ́ ń bẹ̀ ń pọ̀, àmọ́ tara wa ni ká kọ́ran náà ká tó rán ti ta, torí bàbá tara wa náà ká ṣàtúnṣe ti ń bẹ láàrin wa. Ó ti yé báwọn Ọlọ́run fẹ́ kún owó tàṣọ wúfù ẹ̀ sì ń wùwà tí ọ̀dà tí wọ́n èwo. Ẹ̀yẹ ayé padà, ẹjẹ́ ayé padà, ẹjẹ́ ayé padà, ẹjẹ́ àtúntàṣọ wúfù ń táwọn bàbá tàná ṣe, ẹjẹ́ àtúnṣe. Wọ́n ti fẹ́ wó sí àwọn tàná tẹ́lẹ̀, a sì ti fàyè lẹ̀ fún wọn láti wo. Kí láàmú ẹ dìfẹ́ǹdì ara wa níbo láwọ̀ ahújà irú ẹni wọ́n pààyàn yìí, àdísù wọ́n láwàá fún. Ọ̀gbọ́.
Hayakumullah.
Wọ́n sì bá aṣọ lé kéwú lọ́rùn rẹ̀, wọ́n sì bá bàǹdìrì lọ́wọ́ rẹ̀. Ẹ wá dákun, Ọlọ́run, àdísù wọ́n láyè bá kí ẹ̀ bóò láti yọ bàǹdìrì kúò lọ́wọ́ ẹ̀, bóò láti yọ aṣọ lé kéwú kúò lọ́wọ́ ẹ̀. Ṣé bàǹdìrì ti ń lù, ṣé tàṣọ́wùfù ti ń ṣe sóhun ló wọ́n kọ́ ń bí tàṣọ́wùfù sọ́wọ́ nínú gbogbo àwòrán sùfíà, ṣé eré èèyàn wà mẹ́, ṣé pàṣẹ èèyàn wà mẹ́? Kò sí mbẹ́. Gbogbo ẹ̀ ìkìláàsù ló wà mbẹ́ ní gbogbo àwòrán wa. Nínú àwọn àwòrán tá ń lò ń lé kéwú kò sí mbẹ́, kọ̀kọ́ ń lé kéwú, kọ̀kọ́ lójú ọ̀nà súfí, ó sì ba ọfẹ́ bàtà rẹ̀ jẹ́, ọ bàtà rẹ̀ jẹ́.
Láìláṣẹ́.
Ọsọlé ọfẹ́ sọlé kéwú àlùbáríkà, ọfẹ́ sọ lóko tí ọ̀dà.
Ojú ọ̀nà àlùbáríkà.
Ọjọ́ ọ̀nà àlùbáríkà, ó tún fẹ́ sọ lóko tí ọ̀dà. Ìlú àlùbáríkà, ọfẹ́ sọ lóko tí ọ̀dà, àmọ́ kò lè ba ilé kéwú ló kọjẹ́, kò lè ba ìlú, kò sì lè ba ojú ọ̀nà tàṣọ́wùfù tiẹ̀ tó rìn, kò lè ba ló kọjẹ́. Ó kọ ara ẹ̀ ní ó bàjẹ́. Irú wọn bẹ́ẹ̀ ọwọ́ pọ̀. Èyí tí ó pa èèyàn láyé yà yín ń pa èèyàn sára. Ọlọ́run ló mẹ́lòmíì tó yẹ pé tọ́ba ó ń súnfì ló pera rẹ, tọ́ba yìí ti ba mùrídìí lọ́wọ́, gbogbo àsìkí mùrídìí ó ti kó. Ayé àwọn mùrídìí ọmọ wa bàjẹ́, wọ́n máa yọ, wọ́n máa wá yọ kọ́sìm.
Akramakumullah.
Wọ́n máa wá ṣe kíni? Wọ́n máa yọ.
Àwọn mùrídìí ó máa yọ.
Ẹ adúgbò ọ̀rọ̀ Ọlọ́run, mufti Jakumari ẹnìkan lánàá ó tọ̀ ní ẹ mufti rẹ̀ rí ó ti wá yọ̀kẹ́, mo ní yọ̀yọ̀kẹ́.
Ló ṣe dẹ̀kú yìí.
Ẹ fògùn bá ń lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ sì ni kọ́sìmù yìí.
Ní ìmọ̀ kó wọn sẹ́.
Ẹ sì kó sẹ́yìn.
Akramakumullah ọ̀sà.
Ó ń sún fíìsì lèmi náà, àmọ́ tòun ti bẹ́ẹ̀ á sì ra ọmọ wọn náà ni ńgbà ọjà sí pé àwọn èèyàn wa àwọn ni wọ́n ń ṣèbàjẹ́ yìí. Ẹlòmíì ò gbọ́dọ̀ bóró àfa rẹ̀ ta ni mi fún lónú yádàbí yádì. Mo ọmọ dídí kan ṣé òun ni wá gbà wọn ni àkàràkùnrin ẹ bá ṣe transfer.
Àwọn náà gbà ṣe akramakumullah ẹ̀kẹ́.
Ẹnìkan fẹ́ fún ẹni obìnrin, ó fẹ́ fún obìnrin kan lówó, yóò fún lówó, ọyọ owó sápò, àfa nífa ọyọ owó sápò, yóò fún ọ̀rẹ́ rẹ̀ tó jòkó tì, ọ̀rẹ́ kan gba owó ẹ̀ mọ́ pé káì má fún má gbà, ó wá gba owó ọmọ obìnrin mú, ọmọ ní a àwọn èèyàn fọmọ rẹ̀ bọ̀ rẹ̀, Àbúrò mi lélẹ́yìn, ó ní ah, wọ́n dá ẹjẹ́ ń gba owó 50,000 pásù. Ó ní àmọ́gbà, ó ní ah, wọ́n sì bá wọn o, wọ́n yẹ fọwọ́n rẹ wọlé o, ṣe transfer sí ẹ̀yà na fóònù sí fún lákàntì ẹ̀. Kí ló fà tó fi wí bẹ́ẹ̀? Tọ́lá ti mọ táwọn jọ ń ṣe, wọ́n ti jọ bá ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ bẹ́ẹ̀. Kọ́ wá fẹ́ kó serú ẹ̀ fábúrò tòun. Ṣé eléyìí, ṣé ntọ́nà ń gbé fún wa ni? Ṣé ń táwọn àgbàlagbà tàná gbé fún wa ni? Ṣé ń tán gbé kalẹ̀ fún wa ni? Òun kọ́. Ẹ jẹ́ àyípadà, ẹ jẹ́ àyípadà, ẹ jẹ́ àyípadà. Lọ́ndà tiwa nù kọ́sìm, ọmọ ìyá wa Sálàfí 1990, àwọn náà níbi tí wọ́n ti ń bà á jẹ́.
Táwọn náà ń dá sí.
Táwọn náà ń dá sí ń bà á jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, àwọn náà ń pààyàn.
Masha Allah.
Ọ̀gbọ́.
Pààyàn pa púpọ̀.
Ebi wọn pààyàn yà, wọ́n pààyàn lọ́hùn lókè lọ́hùn. Kọ́sìm.
Akramakumullah.
Àwọn tọ̀dọ̀ wáyé àyìn, àwọn ọmọ pààyàn. Ẹnu tí wọn fi kún wọn ọmọ pààyàn. Láwọn Sálàfí 1990 yà àwọn ọ̀pààyàn. Ẹnu tí wọn fi kún. Àmọ́ lókè lọ́hùn wọ́n pààyàn. Wọ́n yọ àdá wọn bẹ́ẹ̀ lómi ìlérí káì, wọ́n ṣe la ilaha illallah fẹ́ù, wọ́n sì bẹ́ẹ̀. Ẹlòmí àbá ajábalẹ̀ ọmọbìnrin lérí eré ọmọ akétò. Wọ́n bá wọn sùn yẹn kan wọ́n sì pa wọn àdúgbò wọn. Àwọn náà ń serú ẹ̀. Àmọ́ ń gbọ́ ọba wa rí báni káwọ́ wípé torí pé àwọn àyùn náà ń serú ẹ̀, ẹ̀yin ń sún fíṣẹ́ tí bàbá ti ń gbé kalẹ̀ fún yín nù. Ṣé n ta ṣe bìnáwù tàṣọ́wùfù tí ń lé lérí nù ni?
Ayakumullah.
Kí ni wọ́n fẹ́ fi èèyàn tọ́ sá? Kí ló fẹ́ fi ṣe? Ṣé ọ̀ọ́dà sínú gbá inú garawa ọ̀rọ̀ hàǹtú lé lérí ni àbí kí ló fi ṣe? Kéèyàn máa fi hàǹtú, kéèyàn máa fi ọtí fọ hàǹtí láàbù fọ hàǹtú.
Làsámì wo nìyí o?
Kọ́ sí mò ń sùn.
Kéèyàn hàn tú tán kọ́ máa fi
Kọ́ máa fọtí fọ̀.
Ẹlòmíà ló ń wò mọ tí àmọ́ òun fi ń
Ọ̀hán ayé àtọ́lọ̀ ń pé nàmálẹ́ amúrú wálé mẹ́sùrù tí ń bẹ́ nù rẹ̀ inú Al-Qur'an ló wà. Ayé bẹ́ẹ̀ kọ́, ó pé ọtí ẹ̀gbin ni, wọ́n náà tó wá màmá tó mú ẹ̀gbin ni, ó sì fi ń fọ Al-Qur'an ni.
Subhanallah.
Òun mú ọ̀sẹ̀ lòun fi ń pòǹtò.
Ẹlòmíì ló ń mú òun fi ń kọ́ sẹ́ni. Gbogbo orú nǹkan báyìí kí àwa ń súnfí kákọ́ lọ lè ká lè gbì í dànù, ká kú òun bẹ́ẹ̀, ká yí padà. Ìgbà ni látò lè pèpè pẹ̀lú kẹ́límà láti lè fi la ilaha illallah kọ̀ǹtró nǹkan tí ó sì máa dọ́dọ̀ wa.
Akramakumullah sà ní sọ̀kalẹ̀ báyìí ná, torí ẹni ẹ̀ máa bá wa yàn án lọ díẹ̀díẹ̀. Ẹ dákun torí Ọlọ́run ká má jò ó pẹ́ sà. Mo sọ̀rọ̀ kan nísìn. Nígbà tá à ń bọ̀ wá nísìn, ọ̀rọ̀ tí ń sọ yìí wọ́n ti sẹ́ndì ẹ̀ sí Mufti Jakmali lóríṣiríṣi. Bẹ́ẹ̀ làwọn Abdulaziz náà, bẹ́ẹ̀ lèmi náà yìí sáà rí aláàtì lèmi tiẹ̀ ń pè pé sọ́ọ̀tì mọ̀ pé Ramadan náà ń bọ̀ wá kàn tẹ̀wó sí mi tẹ́yẹ owó ń wọ ìtẹ̀lé àwọn ni. Líǹkì ni. Líǹkì ọ̀rọ̀ tí ọ̀kan nù àwọn ọmọ ẹni Ọlọ́run tí wọ́n jẹ́ olólùfẹ́ yín jù lọ, tí wọ́n jẹ́ ọmọ ìyá yín jù lọ, tí wọ́n sì jẹ́ ọmọ babalágége. Wọ́n wá sọ̀rọ̀ náà lérí ọ̀rọ̀ tàṣọ́wùfù yìí. Ẹnìkan wá kọ caption sí lábẹ́ pé àfa Kazeem, mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ fún bàbá, ọ̀rọ̀ yìí àwọn fà tí ó tóra wọn ní, àwọn tẹ́ ní tí ó ṣe kínní, àṣẹ bẹ̀rẹ̀ ní, àṣẹ kínní. Gbà tí mo profile ẹ̀, ó já àwọn ọmọ ìyá wa lókè lọ́hùn. Akramakumullah ọ̀sà. Ìmọ̀ bóyá kiri yìí ti wá dé tí yín.
Ó ti dé tí Ó ti dé tì mí, ẹ̀yìn tí wò.
tàbí iṣẹ́ ń dé tí yín.
Àmọ́ wọ́n ti pè mí, èèyàn mẹ́ta ti pè mí. Àmọ́ ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ wo ni ẹ̀yìn tí wò àti mo wá wò àti ìwá wò, ẹni ó sọ̀rọ̀ yìí Mọ̀lánà ni.
Akramakumullah.
Kí mo pè é?
Akramakumullah.
Kí mo pè wọ́n?
Mọ̀lánà.
Mọ̀lánà ni. Wọ́n sì wà ní pòsísàn kí wọ́n sọ̀rọ̀ ẹ̀ torí wípé ó ń súnfì ni wọ́n. Ẹni ọba ajó ń súnfì, èmo sọ pé bàbá wa Ọlọ́run tó yin sàláàtì, àwọn náà sọ̀rọ̀, ó ń súnfì ni wọ́n.
Ìfẹ́ wọn sì fi sọ.
Ìfẹ́ wọn sì fi sọ.